Ní ṣe kà.
Orí bá ìpàdé lọ́hùn o. Bó ṣe wí nu gbogbo àníyàn mi sí gbogbo àfa Ọlọ́run kò fi dá mi lẹ́jọ́ náà yìí mi. Láti máa rojọ́, láti máa sọ̀rọ̀ kankan, ó ti yé gbogbo ènìyàn náà. Ẹni tó bá ń fẹ́ sọ̀rọ̀ tó ti yá àwọn èèyàn, ó fẹ́ darí ẹ̀ láàmú. Kí ni mo wí fún ẹ?
Ẹnì tó bá fẹ́ sọ̀rọ̀ tó ti yáwó èèyàn, ó fẹ́ da ara láàmú ni.
Àwọn onímọ̀ jẹ̀ sí wàláyà bá ní mo wọ́n tọrọ sí yín ni. Wọ́n ní ń kún tàtàbùkẹ́lẹ́ yìí lima min ahlihi aw shahidan yukhbiru an ghaibi fa a'tabiru al-arda bi asma'iha wa a'tabiru as-sahiba bis-sahibi.
Akramakumullah.
Ẹjọ́ máa gbẹ tó nílẹ̀ ẹjọ́ awo rẹ̀ ká máa ti mẹ́lẹ̀ lẹ̀ wọ́n yóò tọ́jú ẹ̀ wò kí wọ́n ní ẹ máa wó lẹ́ o, ẹ máa wó lẹ́ o, ẹ máa wó lẹ́ o.
Yóò báyìí kì í kíyàn pé ẹ máa wòkè, ẹ máa wọlé ni wọ́n wí. Yorùbá wọ́n kì í kíyàn pé ẹ máa wòkè, ẹ máa wọlé ni wọ́n wí.
Níbi tó dára làwa ń pèpè sí.
À ń pèpè sí i.
Níbi tó dára là ń pèpè sí o. Sọ bẹ́ẹ̀.
Níbi tó dára là ń pèpè sí o.
Tí àníyàn bá fẹ́ dàrú mọ́ èèyàn lọ́wọ́, kò ní dàrú mọ́ lọ́wọ́.
Táníyàn bá fẹ́ dàrú mọ́ èèyàn lọ́wọ́, kò lè dàrú mọ́ lọ́wọ́ lọ́wọ́.
Owó tí o bá jẹ́ gbọ́dọ̀ ní ó yanjú ẹ̀ yóò dàrú ni.
Gbogbo tí ò bá ti jẹ́ pé Ọlọ́run ni ó yanjú ẹ̀ yóò padà dàrú ni.
Lẹ́mi lè ṣe tèmi bọ̀ láti jẹ́ òyìnbó ní màá bá a lọ mi ní dàrú.
Akramakumullah.
Àti jẹ́ ìyá nítorí mùdírù púpọ̀. Àwọn èèyàn kan wà tí mo bá mi ṣe wọ́n ti ṣe nítorí mùdírù mọ́gàzì. Wàláì. Mo lẹ́nu dẹ́gbẹ́ èèyàn yẹn ńlá ni àfa ńlá ńlá ni. Last year náà la ìpàdé ńlọrin, èyí dáko wọn bí torí pé èèyàn tún bẹ́ẹ̀ tí ó tún dọ̀rọ̀ èèyàn lọ́la.
Èèyàn tún bá ní tí ó tún padà jẹ́rìí èèyàn lọ́la.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó fẹ́ràn bá nà ẹ́, ó lè jẹ́ pé ilé ọ̀tá ló sáwọ̀. Wọ́n tọ́lọ̀ tí ké méjì lójú ẹ̀ rí, ó wá sọ pé ó gbọ́n.
Ọ̀nà ìpẹ́ méjì lójú ẹ̀rí òun sọ pé ó gbẹ́.
Sẹ́ni tó láìkì tí ó ti gba ilé ti rí tó tún sọkúnlọ bẹ́ẹ̀ tí ó hétì. Ìdáǹpẹ̀ látà nínú iṣẹ́ dáwà yìí kí máa ṣe bí ọ̀rọ̀ pé èèyàn nínú funfun. No, ìrírí mà ní.
Ìrírí ni wọ́n pè lágbà nínú iṣẹ́ dáwà.
Wàláhì mi sọ̀rọ̀ kankan. Àmọ́ ìyá mi àìnílé bùkátà jàlúdì wàlúkọ́lìbù mọ̀ọ́kúfù alazubulẹ̀ lè bùkà. Ọmọ kéèyàn má jèrè tó ṣe ní wàhálà ọmọ ká dáwọ́ ni ọlọ́mọdé á sí wàhálà ká má jèrè ọlọ́mọdé kó lọ táyà tó láìkì nítorí ẹ̀fọn ọlọ́gbẹ́. Ọwọ́ mi ni o.
Allahu ayatu.
Gbogbo ohun tí sọ náà lẹ ti sọ, gbogbo ohun tí fèsì náà lẹ ti sọ pé mo ti jáde mo sọ̀rọ̀ gbogbo yẹn ti sọ tí máa tún fẹ́ ṣe yàrá dà mo fẹ́ máa waste time ni a sì wá sòkú. Èmi rò pé ẹ bá ti bẹ̀bẹ̀ ó yẹ kí forí jì ní. Ẹ̀bẹ̀ kí sí méjì, ẹ̀bẹ̀ dákun mi ò ní ṣerú ẹ̀ mọ́, ẹ̀bẹ̀ dákun mi ò mọ̀ pé bó ṣe rí nu, ẹ̀bẹ̀ dákun ṣé bẹ́ẹ̀ ṣe gbọ́ yé sínú ó wà. Ẹlòmí ò ṣe ọkàn bẹ̀bẹ̀ ní nítorí àlàáfíà. Nígbà tí ẹni tó láìkí bá sọ pé ó ṣeun, kí ló yẹ kó ṣe?
Kó bẹ̀bẹ̀.
Ọ̀la ọ̀rọ̀ kún ọkàn mi àmọ́ mi fẹ́ bímọ ọ̀rọ̀.
ما ندمت على سكوتي مرة ولقد ندمت على الكلام مرارا.
Gbogbo Olúwa má jẹ́ kó bàjẹ́.
Kọ́bọ̀lúwa máa jẹ́ kó bàjẹ́.
Ibi kó dára làwa ń pèpè sí.
Kọ́bọ̀lúwa máa jẹ́ kó bàjẹ́.
Olúwa má jẹ́ kó bàjẹ́.
Kọ́bọ̀lúwa máa jẹ́ kó bàjẹ́.
Mo lọ́jọ́ orí dẹ́gbẹ́ èèyàn ò lè di téèjì ẹ tí màá ṣe fún mi. Òde sọ fún mi kẹ́ni báyìí ní ìbàṣẹ. Mi máa tó pé mi tí mo fi lè lọ nínú ayé mi.
Ẹ̀wọ̀n pé nǹkan kan mi ń bẹ nǹkan tó korò ni òun ló sì lò tó fi ríbi lọ. Ká ní kí n máa jẹun tó dùn tí mo sì ní jẹ̀jẹ̀. Èmi mo máa ẹni tó pè mí láti bá ṣe. O lè bá mi lẹ́gbẹ̀ẹ́ yẹn kó sọ pé kí n kú lẹ́gbẹ̀ẹ́ o mọ tí a jọ ń ṣe. Ìwọ ló rò pé gbẹ̀mbẹ̀ lára rẹ̀, ntẹ́mi ní lára rẹ̀ ló fi ń dà ní. Ntọ́jọ́gbẹ̀ ń bì kan tí wọ́n dànù, òun ní fertilizer tó fi gbé ko. Ó wà ti gbọ́ yé jù bẹ́ẹ̀ lọ, mi ò sọ̀rọ̀ fún ẹ tẹ́lẹ̀, Ọlọ́run ní sọ fún.
Akramakumullah.
Ntí wọ́n sọ yín pé kò dáa tó pè ní àràmù níbòmíì halalu ni.
Ẹni tó pè ní àràmù pé kò dáa níbòmí àlálù ni.
Ọlọ́run jẹ́ kí gbogbo akágùn lẹ́mi tó bá yá gbogbo ń tàn sọ yìí kálukú náà nígbà tó náà bá pé méjì lójú ẹ̀ ó kí wo ni kí n yà sí báyìí. Àmọ́ àníyàn mi Ọlọ́run kò fi dá mi lẹ́jọ́.
Akramakumullah.
Àníyàn kan bẹ àfáà ńlá ní sẹ́ àjọ takò àwọn àtòrí Mudiru Markaz nílọrin níbi ìyàwó kan tó ní bí àwọn pariwo kí ni.
Wọ́n pariwo jà.
À ń pariwo lélẹ̀ lórí.
Ó dà kó wọ́n sí mẹ́jọ náà.
Àrùn.
Ó lè ó lè ó lè àfáà ńlá.
Lọ́jọ́ Jímọ̀.
Mudiru Markaz yìí náà.
Lọ́jọ́ Jímọ̀.
Lọ́jọ́ Jímọ̀. Táyọ̀ mi tán kò ní láìkì mi láéláé tó bá ní tó pa mí nísìnyí ó lè ní kó pa mí lẹ́tà wí. Kìí ṣe ọ̀rọ̀ ojú àlá o, ọ̀rọ̀ ojú ayé ni o. Ẹni yẹn wá gba yìí ni o, ó wá gba yìí ni o, òun ló kí Jímọ̀ ń bi ìyàwó yẹn o, òun ló kí Jímọ̀ ń bẹ̀ o. Mi ní la orúkọ ẹni tọ̀hún níbí yìí ni o. Wọ́n dẹ̀ bẹ́ẹ̀ tí ń pèrè lọ́lọ́lùfẹ́ mùdírù Markaz kẹ́ ọ̀tá wọn ni. Sáwọn onímọ̀ ta wọn ni. Tọ́lá ẹgbẹ́ lónìí ọ̀rọ̀ ń bẹ lẹ́nu ẹ̀. Mi ò rojọ́ o, ẹ̀yin lẹ tọ̀pá bọ́nú ọkàn mi pẹ̀lú wíwá síbí. Mo ti sọ ọgbà tí mo sọ̀rọ̀ yẹn nígbà ọjọ́ ni mo wà tí ẹnìkan fi sẹ́ǹdì kinní yẹn sórí net. Àfáàwà kan àlè kírun wí ẹ máa fa àfáà yẹn máa kí ó báyìí mọ̀ọ́kásí náà ni wọ́n nígbà pé ọmọ kí ó bàbá nísọ̀lọ̀ ni wọ́n àbí nǹkan àfáà yẹn máa kí ó báyìí àfáà mọ̀ ìdí àfáà yẹn mi ò tẹ́ rí wọ́n rí bọ̀ tí mo rí ìmọ̀lára wọn ta àfáà yẹn ló ṣe prógráàmù yẹn. Mo á rí ẹnìkan kọ́ síbẹ̀ pé gbogbo mọ̀nìkàsẹ́ má fi ṣe láì gbóni kíní kan àfáà yẹn wá ní sẹ́sìn là ń ṣe yìí wọlé lé yìí. Àfáà yẹn ló ṣígà mi gbà tí mo rí mo ní kí ni gbogbo ilé ebi náà ṣe bóde ní kí ló ṣẹlẹ̀ gan kí ló dé ṣé kí n kú ni ṣe ẹ ti gẹ̀ẹ́tì. Níbẹ̀ náà ní spọ́ọ̀tì náà mi ò ti sọ̀rọ̀ yẹn fún 2 seconds mo ti tẹ́ ìyọ̀rọ̀ padà bẹ́ẹ̀ níbẹ̀ náà nínú fídíò náà mo ti jọ̀rọ̀ ẹ má bínú ọ̀rọ̀ yìí mo ṣe sọ ni. Mo tún dé àwọn wáàsí kan, àwọn jàmáà kan pè mí ní wáàsí ní Ògìjó, àbáwá ọgọ́láwù mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tuntun sọ wọn kà sí pọ̀ nbẹ̀. Mo tún ṣe gbogbo bí mo ṣe máa wá jírí Jésù, mo tún ṣe ń bẹ̀. Ọlọ́run gan kì í fẹ́ kí yẹn o, Ọlọ́run gan ò dídà mo tó bá wọn. N tó fẹ́ dùn mí nù. Ṣùgbọ́n gbà tí ó ti ṣẹlẹ̀ láti jóni ẹ̀rù kébì kúkú sọ̀rọ̀ kankan. Mo ṣe ní mo sì ń bí àwọn tó gbé káyì ẹ̀ka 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 ẹ̀ka. Nítorí sọ wá pọ̀ máa ń lè ṣe kádà tí ó ṣe jáde. Ẹbí tún ni wá ọlọ́mọ. Àwọn náà dá ọ̀rọ̀ lẹ̀ o, èsì rẹ̀ sọ àwọn yẹn kí n ti wá sí ní táwa sí ni kí àbá rẹ̀ dùnú.
Adamallahu hayatahu.
Ọlọ́run jẹ́ ká rí i pé
Àmín ya Allah.
ẹ̀ tán kí àbá wa gba lágbàjì Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Àmín.
Kí àwọn bàbá wa ń kalẹ̀ àwọn ṣèkì wa Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́.
Àmín.
Àwọn bàbá wa ẹ náwọ́lá Abdulhakimi Ọlọ́run jẹ́ ká rí i pẹ́ sà.
Àmín.
Bàbá wa ìmáàmù àgbà ní ọ̀dọ̀ àwọn afọ wa dókítà lọ́hùn Ọlọ́run jẹ́ ká rí i pẹ́.
Àmín.
Sheikh Salahudeen àfọ àwọn dókítà àfọ onímọ̀ tó pọ̀ Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn sà.
Àmín.
Ẹ bí inú ọjọ́ ti lọ ni o. Àbá wa yìí ẹ mọ kí púpọ̀ bọ̀ mú gbóòórùn sùnmùrà nínú gbóòórùn sùnmùrà ń bẹ̀ àbí gbóòórùn sùnmùrà ẹ àmọ́ bọ̀ tí mo ń gbóòórùn sùnmùrà ń bẹ̀ gbogbo ẹ̀ ní ẹgbẹ́ bàbá afáàlá gbogbo ẹ̀ náà kó Ọlọ́run ló mọ bàbá yẹn wòlíì ni wọ́n. Ọlọ́run jẹ́ káà náà tún wá kí lọ́dọ̀ wọn ní ayé tó tún bọ̀. Bóyá mi ní òtẹ̀ wá ní sùúrù díẹ̀ torí tí ẹ bá kéwú ní ọ̀dọ̀ bàbá wa bàbá ńlá èyí ó jẹ́ tù torí kìíní yẹn Aláàkú tàtà àdà. Èèyàn padà jogún bá ṣe rí òun lára wọn. Èmi náà ń gbà mí máa wù mí kí èmi náà ní sùúrù. Èèyàn máa bí ó ṣe máa ń ṣe. Ẹ sùúrù ti dé. Ẹ̀wọ̀n ká ti bímọ tọmọ wa ti níyàwó. Tó bá ti débi tá a dé yìí, ó rí pé àgọ̀, ó rí pé kìí ṣe pé àgọ̀, ó ti tó ká máa ṣe bẹ́ẹ̀ ni. Tó bá ti rí ibi lọ, ó kó bá wọn lè ó sì rí ibi lọ. Ọlọ́run jẹ́ ká rí bẹ́ẹ̀.
Àmín.
Láti dàbí láyè kí n ra sí i, bàbá wa mú kí n rà. Ọlọ́run jẹ́ mi yóò gbọ́dọ̀. Àwọn ṣẹ́kọ̀ wa Alimustajab. Bàbá wa síbọn gbogbo cement. Ẹ̀mí yóò gùn fún wa sà. Mi ní fọ̀rọ̀ gun nígbà fanásì mi sìgá pé ká má kí lẹ́nu. Àfàgbà Alimustajab.
Allahu hayatahu.
Gbogbo nǹkan Ọlọ́run fi pè yín lóko. Kò sí tẹ́lá pè yín lóko kan wọ́n á béèrè pé eye bo lóko ń wà lára ẹ̀. Wallahi anta mustajab. Àfààní Ọlọ́run má yọ nǹkan yẹn kó lára yín.
Amina.
Kó máa lọ bẹ́ẹ̀.
Àmín.
Atal abad.
Àmín.
Ẹ̀ńtẹ́sẹ̀ tí ò ní gbẹ́bẹ̀ Ọlọ́run má jẹ́ ṣe.
Amina.
Wala hawla wala quwwata
illa billahi al-azim.
Kí àwọn afáwọn alága sí i ẹ̀sìn púpọ̀, Ọlọ́run jẹ́ ká rí i pẹ́.
Àmín.
Kí àfáwọn tó gba owó lẹ́ẹ̀kan, Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Àmín.
Wá kí dókítọ̀ ìmọ̀dára àfọwọ́ni mímọ́ tó pọ̀, ìmọ̀ ló gbé mi débi. Ó yẹ kí n ti délé látànà, àmọ́ àbáwa ìmọ̀dára ọkọ̀ tó náà ni pé mo gbọ́dọ̀ wá sí ibi ìlú nìyí o, sì ní máa wá. Ilé ní ilé wa. Ẹni ọ̀rọ̀ òye kó má sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ó má sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ọgbà máa rí kásì ilé wa ní.
Ilé wa ní.
Ọ̀gá pátápátá fún màríkásì.
Màríkásì.
Bàbá alátàndá gbèsè lámùgá.
Gbèsè lámùgá.
Àwa ọmọ káyé wa má nira.
Ẹni ọ̀rọ̀ òye kó má sọ̀rọ̀.
Ọgbà
Màríkásì ilé wa ní.
Ọ̀gá fún màríkásì.
Ọ̀gá pátápátá Bàbá alátàndá gbèsè lámùgá. Ọmọ káyé wa má nira.
Ẹni ọ̀rọ̀ òye
kó má sọ̀rọ̀.
Ọgbà màríkásì.
Ilé wa ní.
Ọ̀gá pátápátá
fún màríkásì.
Bàbá alátàndá
gbèsè lámùgá.
Àwa ọmọ
káyé wa má nira.
Sẹ́rí tàbí kú náà ni a máa ní àpẹẹrẹ síra wa. Ètò kù ní pé ká sá máa ká má yẹpẹrẹ ara wa. Iná sì fa ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ láti lẹ̀. Ọ̀rọ̀ ẹnìkan bú sàbí, ẹnìkan bú sàbí. Fídíò tẹ́mi rí, ẹni tó ṣe fídíò yẹn, òun lèmi tàbà yẹn mọ́. Àwọn yẹn wá ń gé oríṣiríṣi ní gègúgè. Dọ́là bẹ́ẹ̀ bá bú sàbí náà mi ní fi lọ́rùn lẹ́ o. Àjọ fúnra lọ́rùn báyìí. Sàbí sì ju ọmọ tèmi lọ. Gẹ́gẹ́tì. Sàbí ju ìyá mi gan lọ, ó ju èmi náà lọ, ó ju sàárè mi lọ. Àwọn tí wọ́n kọ́ gbàdà sórí inú. Wọ́n jẹ́ kí ogun tẹ̀lé sí lóṣòdì bẹ́ẹ̀, ó họ ni. Ó sì ní mùdírò òkú sàbẹ̀. Àwọn fẹ́ sọ bẹ́ẹ̀. Ok, nígbà tí wọn òkú sàbẹ̀, ẹ̀yin lẹ àbí sẹ́ parí ọ̀rọ̀ yìí. Bàbá ẹ̀ tì mí síbi ọ̀rọ̀ púpọ̀. Tírélà lọ̀rọ̀ ẹja lọ fi fìdáwò.
الدنيا وما فيها جميعا.
Wallahi tallahi summa billahi alladhi la ilaha illa huwa. Torí àwọn nǹkan tó sọ lẹ́ẹ̀kan níbi ọ̀rọ̀ níbi fídíò yìí. Wallahi ẹnì kankan ò rán mi sí kankan, ẹnì kankan ò tì mí sí kankan, mi sì tèmi ni. Mo rí nǹkan tí ò da, èmi dẹ̀ kọ̀. Ọ̀tọ̀. Jù bẹ́ẹ̀ lọ. Wallahi. Táyà ti fi tán. A ní dọ̀tà Amẹ́ríkà láéláé. Torí gbogbo ẹ̀jẹ̀ wa, omi wa, Màríkàsí náà ni. Àbágbà tẹ́bí ṣe ọlọ́ba wa kẹ́ wọn.
Àmín.
Wọ́n ní contribution àdúrà sí Màríkàsí. So a lè bá nǹkan kan jẹ́ ní Màríkàsí. Ọlọ́run kò fi wá tún bẹ̀ sí.
Àmín.
Àbáwa ọmọ ayatu dunya illa mata'ul ghurur ni.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ayatu dunya illa mata'ul ghurur.
Wa mal hayatu dunya illa mata'ul ghurur.
وما الحياة الدنيا إلا متاع الغرور.
Bẹ́ẹ̀
وما الحياة الدنيا إلا متاع الغرور.
ẹni wọn ọjà ẹ bọ́lá ń ṣe mú kọ́sìrù wá. Ọbẹ̀ balance ọ̀rọ̀ síbi pé kí ni jẹ́ ayé gangan. Ọwọ́ gbé ọwọ́ àti kọ́sìrù rẹ̀ lórí mata'ul ghururi. Wọ́n lè fa àǹjẹ̀mí ìsìnbá lè bá àkìyà. Ó jẹ́ pé kò sí síbà mí ìtàn lè fún ayé ju mata'ul ghururi lọ. Bẹ́ẹ̀ yóò ṣe lò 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 tí ó lò parí náà tí ó gbé sínú ìpẹ́. Kí kálukú máa tí ó bá lò, máa tó bá sọ, máa tó bá ṣe. Àwọn tó tiẹ̀ wá dá tó bí máa rí náà kú yìí. Bàbá wa sẹ́yìn Isahak tó bí àfa wa dòkítù Ìmọ̀dára àti àjẹ́ àwa tí wọ́n jẹ́ sísá wọn. Wọ́n pọ̀ gan. Mali àyàtu dúnìyà ìlà màtáwò.
وما الحياة الدنيا إلا متاع الغرور.
Mo ń bọ̀ òun ló mú yìí nísìnyí yóò tún wọ̀ nísìnyí.
أكرمكم الله.
Nítorí mọ́rùn yìí wọ̀ wọ́n náà ń lọ díẹ̀díẹ̀. Anybody ń lọ díẹ̀díẹ̀. Wọ́n tó ṣe ó lè mẹ́wọ̀ 40 tó fi kú o. Bẹ́ẹ̀ ni ó lè dé 40 náà kó má lè sí. Ó lè mọ́wọ́ 60 ó kẹ́ ń wu àwọn tó dàgbà pé 78 ni. Kí ẹ̀ tó débẹ̀ ó pẹ́ o. Ah, gbogbo àwọn sùúrù dárì tó wà nínú ayé yìí náà ní ń wọ́gá okú lọ́rùn náà ní ìsinmi náà ní ìsìn. Ṣé èyí máa rú bìtú náà ní ìsìn Kẹ́mi rẹ̀ gùn? Gbogbo àwọn sùúrù dárì kí ẹ̀ tó wọ 75 ẹ bá wọn 70 ẹ kí o ẹ kí pé okùnrin nínú ayé tá a ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Ká ní ayé bíi 60 years sẹ́yìn, ìdààmú ọ̀pọ̀ tó báyìí. Nísìnyí ìdààmú táwọn fúnra wa gan-an ọ̀tọ̀, ìdáwọn èèyàn fún ọ ọ̀tọ̀. Ẹtí ní bí ó ṣe ra mọ́tò lálá, mọ́tò new latest 225 ń wá ó wà lẹ́mìí ẹ̀ nísìn, ọ̀nà ìjẹ́ rẹ̀ ìmú rẹ̀ ó sì fẹ̀tọ́ bẹ́ẹ̀. Àwọn tó sì ń rà wọ́n bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ń rí dùnú tiwọn lójoojúmọ́ náà ni ń ní bíbí. Wọ́n ní àbáyọ kí n tó ti ra mọ́tò mi, ó dà ń lọ múra nínú sẹ̀mí rẹ̀ ó ti dínkù. Bàbá ọlọ́njà rí gbẹ, èmi ò ní pílánì o. Pílánì tí mo ní ní sin báyìí òun ni mo ṣe wà níbí. Tó bá tún kákó bí ní sin táwọn tó lọ lọrin láàmì tó nù wàlúùdàlá mi ní pílánì. Ntí wọ́n bá wọlé tó yẹ yẹn bóyá bí ọ̀tún la tó yẹ kí n ṣe ní mọ̀ ẹ̀dá kúkúrú àyè ṣe kìíní iná. Mi ò yẹ pílánì oṣù 6 kalẹ̀, mi mọ̀ ṣe, mi sì ní nǹkan tuntun tí mo fẹ́ ṣẹ̀ ní, mi ò ní, mo máa kàn ní nǹkan lèmi wà. Torí pé ntí wọ́n rí tó bá wà wá dààmú.
Ntí wọ́n kí ní tó bá wà wá dààmú.
Wọ́n ní ayatu dunya illa mata'ul ghurur. Lónìí lónìí lọ́run tó ní kẹ́ni tani ń dààmú ara ẹ̀jù láyé àwọn afáàní. Abẹ́ yọjọ́ ní kejì wa lọ. Pàṣẹ wá síbí nísìn ẹni tí ò mọ kéwú ó fẹ́ gbé mọ́tò tí ó lálàsí wa wá síbí. Àbọ̀lọ́wọ̀n ọ̀gbà fún un. Ìfẹ̀mí rà náà ni ìfẹ̀mí gùn.
وما الحياة الدنيا إلا متاع الغرور.
Mọ́ bọ̀ mọ́ fa ogun lọ́sùn pọ̀ ká dẹ̀ mọ́ tó àṣírí ara wa. Bàbá mo rí kinní kan ní orí fóònù láìpẹ́ yìí. Ẹ̀rù bà mí pé ha ayé mọ̀ tí wàá dàrú báyìí. Ọmọbìnrin kan wọ́n lè gbé goloto sí orí Instagram báyìí. Gbogbo òhòhò rẹ̀ mẹ́mẹ́. Mo ní la ilaha illallah. Ta ló ṣe eléyìí? Ẹni tó ṣe eléyìí àti tẹ̀ náà nípò. Obìnrin yẹn sẹ́ndì kinní yẹn sí ọkọ rẹ̀. Ẹni tó jọ ń fẹ́ra wọn. Ó sẹ́ndì ẹni tó jọ ń fẹ́ra wọn. Ìyàwó ẹni tó jọ ń fẹ́ra wọn ló ń wá mú òun á pòsẹ̀ sí i. Bó pòsẹ̀ wà láti máa mọ àwọn ẹni òun ni. Ìní kí máa yẹ kó fẹ́ ẹni òun ni. Ọmọ kìí sáyidá má bàa lóúnjẹ kankan. Ẹni tó já sí òò fáyé kò rí nǹkan já. Anybody náà ní ọ̀gá bọ́ sí òò.
Anybody yóò padà bọ́ sí o.
Ọ̀fẹ́ bọ́ sí òò, ọ̀fẹ́ bọ́ sí òò, wọ́n bọ́ sí òò sàré. Kí ni? Múra kó jáde kó máa ṣe fàájì tiẹ̀ lọ. Wọ́n fẹ́ mọ bó ṣe lẹ́wà sí ni. Gbogbo àwọn tó dájú lọ́sìn wọn ti gbé àgẹ́ yìí dájú wa lọ. Kò nítumọ̀. Ẹ̀ràn náà ní anybody. Mẹ́rin anybody. Wàmọ́lẹ̀ àyàtú dùnìyà illa mata'ul gururi.
وما الحياة الدنيا إلا متاع الغرور.
Dùnìyà wa máa fi àjẹ Lọ òòrùn yọ ìbòjì kú ń bẹ̀ anybody ẹwọ ẹrú funfun ẹrú ti rú funfun wọlé ó lè mọ wàá jì tán tẹ́yìn gbogbo sáré. Ó sì lè di túẹ́ túẹ́ tí ò ní ní kankan bẹ̀ mọ́ tí gbogbo àwọn tẹ́ẹ̀jọ lògbà wọ́n ti lọ yóò àpò nìkan wọ́n náà mọ̀ àràdà mọ́tà. Gbogbo ẹni tó bá ti wá wáyé yóò kú, ẹni tí wọ́n ti fẹ́ kú kọ́ mọ́ sùn.
Ẹni tí ò bá ti fẹ́ kú kó má sùn.
Àwa ní àgbàjì tọ́ba kọ̀ọ̀kẹ́ náwó mù ẹja kọ̀ọ̀kalẹ̀ oorun. Àwa kà má jì sí anáwó mù oorun. Mọ́tù náà ní náwó mù. Wọ́n kàn ké ẹni ìkásà náà ni ó mú láti òdì nùkútọ̀tù wá ìdá kí ni ọmọ kaba yìí náà kàn yọ kó nbí náwó mù tó fi jẹ́ náwó mù rẹ̀ táwọn ti fẹ́ sọ di mọ́tù wọ́n kàn mú kiri nùkútọ̀ wá wọ́n á gbé sínú nìyẹn lórí alẹ́ ti táwù yóò di mọ́tù. Anybody làwọn àǹtọ̀ sí àwọn tó ti lọ ká mọ̀ ń dábàá ṣe ká mọ̀ ń dábàá sọ wàláhì ìgbà tó wà fi di bí 1 year ẹni tó ń wo rẹ̀ nísìsiyìí pé òun wà nú èèyàn pé 30 years síkú tó ń wúlò lò wọ́n wà máa wọ lórí Facebook pé ah òun rèé kí ká yọ tó mẹ́ ọlọ́mọba ń kí àbá àgọ́ onípọ̀nmọ́.
Amina.
Àná tá ń bọ̀ láti Ìlọrin àbíjọ́ ni jẹta mo á rí wọn mọ́ ní ha kíkí ìjọ wọn kò ń bẹ̀ báyìí Ọlọ́run èèyàn ló lọ yìí. Wọn á ní ká máa yẹn bá wọn repost wọn lọ́jọ́ tí mo lọ háyàwó wọn dókítà kan ẹni kó bá wọn repost wọn kọ́lọ̀ mọ́ fi mọ̀ pé ó dùn wá. Anybody ní kó láyé kùrùsí ò ní mú mọ́ kí ni bírèkì kùrùsí yóò já tàkájágùn bírèkì rẹ̀ máa já. Ẹ ṣe dáadáa bí mo ṣe wà yìí tí mo ṣe dúró yìí inú mi mọ́ anybody láìpẹ́ yìí tá à ń sọ̀rọ̀ òmùra àfáà yìí ẹ̀mí ò ní mo ní ká ẹ kó àwọn kìíní wa.
Mẹ́wàá.
Àwọn mẹ́wàá. Ó mọ́tò jáde ká lọ ọ̀dọ̀ ẹnìkan ká lọ kàbálà kan ní ọwọ́ rẹ̀ bá a ṣe lọ ọ̀nà bá a ṣe dé ọ̀dọ̀ ọ̀run tó ń jáde nù. Àwọn tó máa ń wà lójú ọ̀nà bí wọ́n pè wọ́n gẹ̀tùmá wà ní wọ́n sùn mọ́ ọ̀gbá lágùnlọ́ sọ fún ọ pé èmi wà ń ta ẹni náà bá ní pé ká wọlé bá gbọ́ ẹni yìí pé sàyàrá rẹ̀ bá ìlú ṣe àwọn ẹni fi ṣe ẹ̀yẹ fún mọ́tò kan lálẹ́ yìí kí n gbé fún àbá yìí. Ah oníṣẹ́ làbí borí tí yín mà lágbára lálẹ́ ìkẹ́ ilẹ̀ ti sú ẹ̀ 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 káwọn lọ́ra èmi ni ah ẹ mọ́tò làwọn àdúgbò mọ́tò làrí lẹ́lẹ̀ yìí fún wa nǹkan bẹ́ẹ̀ wọ́n á ní kí n já káwọn ó sìn wá wọ́n bá sìn wá bàtà débi mọ́tò rẹ̀ wọ́n á ní kẹ́nìkan kọ́kọ́rọ́ kan wá wá ní èwo ni òun lè fún un àwọn eléyìí ìbádà náà ni ìbádà náà ni kẹ́ ẹ̀ ó sì kó gba àwọn nǹkan rẹ̀ kó bẹ́ẹ̀ ó sì pé kọ́kọ́rọ́ fún wa.
Allah.
Èmi kẹ́sì ní ìdí ẹ̀ kí n tọrọ fúnra mi báyẹn tèmi ti rí nìyẹn ẹni tẹ́ fún wí yìí ó sì ṣe nǹkan tí ò dá sí mi tán ni. Ó ní òun ò ríru yín rí àfa ṣèṣe pé kí ló ń ṣe yín gangan náà mo níbi bó ó ní ṣe é gbọ́ fídíò tó ń ṣe fún mi ní mo ní mo gbọ́ ṣé wọn náà máa gbọ́ mo gbọ́ ó ní ìmọ̀ kí ọgbà mo àwọn ìmọ̀ gbọ́ ìwọ tẹ̀sí mi wò bú mi lónìí lọ́la kó kí mi kó wá lóun gbọ́ kíní kan yín ṣe fún ọ nísìn. Èmi ò ṣe fún ọmọ sẹ́dọ̀ lánìí ìwọ fúnra ẹ lóòótọ́ sí ara rẹ pé èèyàn rẹ sílẹ̀ nìyí o ó ti lọ ọlọ́run bá wa kẹ́ ẹja ṣe dáadáa. Àbáwọ̀ àgbà dókítà ẹ̀yìn dà àbá ti lọ ẹ̀ẹ́dì alùsùnà alùsùnà ẹ̀ẹ́dì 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 alùsùnà àgbàgbà ọmọge wo yí ọgbóná gan àwọn eléyìí wọ́n sí jakunjakun lórí nẹ́ẹ̀tì wọ́n rẹpísẹ́ǹtì ilé kéwú wa dáadáa ìmọ̀ ni wọ́n lò ìmọ̀ gán mo fi mọ́ wọn náà ẹ ṣe pé àkàpàdé mi kankan mo lè respect wọn náà púpọ̀ a nídìí ọjọ́ orí nínú ayé tá a wà yìí àkànnídìí wípé ta ni wọ́n ká lè fi tó jẹun respect ẹ̀ ló bá tán kódà mo lè respect ẹ̀ àbáwá yìí kí n máa pẹ́ tí àbá yìí lọ lóko àbí tó jọba yìí lọ lóko èmi ò rí àbá àwọn náírà ìbí ọmọ kékeré àfàlàlà gbogbo ẹni tó bá ti lè ṣe ń tá a lè ṣe ẹgbẹ́ wa ni kí ni mo wí.
Gbogbo ẹni tó bá ṣe ṣe ń tá àfáà lè ṣe wọ́n ti jọ dẹgbẹ́.
Ó sọ pé ìwọ náà ni.
Gbogbo ẹni tó bá ṣe ṣe ń tá lè ṣe ẹgbẹ́jọ ni wá.
Wàláhì bàbá ẹgbẹ́jọ ni wá. Anybody mo sọ léwu wa mi fi wà yí kú ọ̀sẹ̀ anybody bọ̀ àwọn èèyàn wa tún misuse ẹ̀ wọ́n máa abuse ẹ̀. Àbá kan ọ̀rẹ́ mi ni mo máa ń wù báyìí tó bá ń sọ̀rọ̀ mọ́ ni pé máa ń so tàbá dúdú sí àwọn ọmọ ẹ̀yìn yẹn wọ́n á bí dọ̀gà pé kúrò lẹ́yìn sí máa ń rí kiri yìí sí èmi rí tàbá dúdú yẹn sọ ah bàbá ẹ̀ máa ṣẹlẹ̀ kọ̀ọ̀kan ní kúrò ní ìsìn máa ṣe mo rí pé ibi tá a ṣe jókòó sí tẹ́mi ń bọ̀ àwọn ọmọ tí ń sá ẹgbẹ̀rẹ̀ ẹgbẹ̀rẹ̀ òun sáà báwo dáadáa ni Lọ sí máa ń rí kíní yìí sí tọmọ yẹn ò sì ní rí gbígbé ẹ̀yẹ òun ó ní kò ní rí bẹ́ẹ̀ wọ́n máa kó wọn jù mú lọ. Wọ́n ní èmi ò má ṣe ni gbogbo èèyàn ní máa ń kúlẹ̀ fún bí ẹgbẹ́ mi. Bọ́lá wọn sì dé dàá tèmi nìyẹn. Kì í ṣe kí mo sì ń bẹ̀rù èèyàn ẹni tí ò ní tó lè ṣe fún mi nísìnyí kí ní bẹ̀rù lára rẹ̀. Wọ́n tún náà gbọ́dọ̀ mọ̀ pé nǹkan ń ṣe fún òun yìí wọ́n ń kọ́ òun lẹ́kọ̀ọ́ ni. Ẹ pè wá ká lè wá a sì wá. Ìwà tẹ́ ẹ ní ni ìwà là ń bùkátà lára rẹ̀ kéwù lásán kọ́ o.
Ìwà là ń bùkátà lára rẹ̀ kéwú lásán kọ́.
Bùkátà lára rẹ̀
Kéwú lásán kọ́. Ìwà là ń bùkátà lára rẹ̀ kéwú lásán kọ́.
Ẹ kú oríire àbá tó bí yín, àmọ́ ẹ máa múra ndẹ́ẹ̀fì ṣe dìfáwù fún ndàṣe yìí kàrà ọ̀dọ̀ àwọn alùsùn náà pé ẹ̀ ń ṣe àdúrà fókù. Ẹ máa múra o, èmi ò sí bẹ́ẹ̀ o, mi ní máa ń dá sí o, bá ti kó bí èmi ń lọ lọ́rùn náà, èmi ò sí bẹ́ẹ̀ o, ní tì í sí o, èmi dára ọ̀ya wọ́n ti ń sọ̀rọ̀ dáhùn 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 dáhùn, èmi ò sí bẹ́ẹ̀ o, bàbá mọ̀jẹ̀ sí ẹ tó ń bá sọ̀rọ̀ pẹ̀lú kí ẹ yóò kọrin ẹ fínísì wọn kí wọ́n fínísì, èmi ò sí bẹ́ẹ̀ o, àwọn sọ̀rọ̀ dàpọ̀ èmi ò sí bẹ́ẹ̀ o, wọ́n pè mí ní o, ọ̀làwọn pè mí abẹ́ ìwọlẹ̀ pè mí tàwọn pè mí àyọ̀ ẹgbẹ́ àti ìlú mẹ́ta fún bàbá wa kúlọ̀ lọ mẹ́ta fún bàbá wa tí wọ́n lọ yẹ sí ìwé sàá Ọlọ́run máa fi àdánwò kàn yín lẹ́yìn ikú wọn.
Àmín.
Àtẹ̀yìn àti gbogbo àwọn àǹtí àti gbogbo ẹbí lápapọ̀ àti àwọn èèyàn wa wọ́n jẹ́ síbi oníṣẹ̀ṣe làwọn àwọn oníṣẹ̀ṣe wọn ni oníṣẹ̀ṣe wọn kò sí wọn. Àwọn kan máa ń kàtọ́ àmì rẹ̀ kìí ṣe àwọn ẹyọ ọlọ́run lẹ̀kẹ̀ ni ẹ máa tú o, àwọn yóò gbé o. Olóyè ni wọ́n tọ́ ìbúrò kó sẹ̀sẹ̀ ni wọ́n. Ọlọ́run jẹ́ ká rí bẹ́ẹ̀ oníṣẹ̀ṣe wọn bínú wa wíkẹ̀ ní kí sáré sọ yẹn ni o. Ẹ jẹ́ àti fúlà mẹ́ta gbọ́dọ̀ mẹ́ta fún àwọn bàbá wa. Ọlọ́run bàbá kẹwọn bisimilahi rahman rahim. Wallahu ahad Allahu samad.
لم يولد
ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
والله أحد.
Allahu samad.
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bisimilahi rahman rahim.
والله أحد.
Allahu samad.
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àbáwá gba onímọ̀jẹ̀sí ọlọ́jẹ́ kẹ́mi ó Ẹ ti rí ìdùnnú lára ọmọ ọlọ́mọ má sẹ́yìn lẹ́yìn.
آمين يا الله. آمين.
Ọlọ́mọ sẹ́yìn lẹ́yìn.
آمين.
Ọlọ́jẹ́ kẹ́mi yóò gùn.
Àmín.
Kẹ́ máa wà dáadáa.
Àmín.
Gbogbo àsìkò.
Àmín.
Gbogbo gbà.
Àmín.
Gbogbo jàmọ́ lọ́lọ́run fún yín. Ó fún yín ní ti ilmu. Ó fún yín ní ti khaliku. Ó tún fún yín ní ti yanni khuluku. Gbogbo jàmọ́ lọ́lọ́run fún yín. Tó wá fún yín ní tẹ́ni tó kọ́ yín kéwù. Tí ẹ bá mọ kéwù tán ó tún fún yín ní já yára fa rẹ̀. Àfa yín tó ṣe pìrìsẹ́ǹtì. Ẹ ní lọ yá àfa káàkiri. Ọlọ́run ṣoore fún yín o. Tó bá kó bá mú kàn wá ló di mbẹ lẹ́ẹ̀fì mọ̀ pé orí lọ́lọ́run sí fún yín. Ọlọ́run ọba tó wá kẹ́ ó tún wá fún yín lọ́mọ rí. Ọmọ mi àfa wa Fatihu ìmọ̀ ògèlè kọ. Òun gan ni wàlẹ̀ káàtìmù ìmọ̀ sàbàkọ. Ìmọ̀ dára kí wọ́n kíláàsì báyìí. Mọ̀ wá ògè fẹlẹ́fẹlẹ́ yìí kéwù ni òjò sara. Kéwù ni òjò sara. Ọlọ́run jẹ́ kẹ́mi màmá náà gùn.
آمين.
Ọlọ́mọdé àjọ sísàárè.
Àmín.
Bàbá onímọ̀jẹ̀sọ́ ló jẹ́ mi yóò gùn.
Àmín.
Ọlọ́run jẹ́ ká rí pé àtẹ̀yìn àtúgbò àwọn afáwa níkàlẹ̀ gbogbo yìí mo tún kílẹ̀ kan sí ẹ̀rí pé mi ò sí wá sí ọ̀rọ̀ apẹ́ ọ̀rọ̀ sọ̀rọ̀ kankan lọ ká kó fún mi lọ.
Àmín.
Ọlọ́run jẹ́ ká rí pé gbogbo àwọn afáwa lẹ́yìn Ọlọ́run jẹ́ rí pé gbogbo yìí Ọlọ́run jẹ́ kẹ́ ga báyìí lọ.
آمين. آمين.
Yóò sì jẹ́ kí àwa náà káwa náà lè máa tẹ̀lé yín lẹ́yìn.
Àmín.
La hawla wala quwwata illa billah. Àlejò wa tó wá bá wa MD tí wọ́n ṣe fíìmù, Ọlọ́run bá gbàdúrà yín.
آمين.
Ọlọ́run bá dúró tì yín. Ọlọ́run bá yóò bá gbàdúrà yín. Oníjáwúdà gan, oníjáwúdà, oníjáwúdà, oníjáwúdà. Ọlọ́run bá gbàdúrà yín.
آمين.
Alágbósí náà ń bọ̀ lọ́nà. Ọlọ́run bá sọ di.
آمين.
La hawla wala quwwata illa billah. Bismillahi inna a'tainaka.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك.
Gbogbo wa ẹ̀ tó wá láti Èkó, tó wá láti Ìlọrin, àwọn náà ń pa sílẹ̀ nísìn Ọlọ́run já wọlé láyọ̀.
آمين.
Ọlọ́mọdé wọn ojú agbé o.
آمين.
Ojú agbé o. Torí àwọn ará ilé wọn ní rówó o. Torí ilé kéwù ní wa kéwù làwọn kọ́ máa wọ ẹ̀dá kò yé Boko Haram láti sọ wọn. Àwọn afẹ́ nínú àwọn èèyàn pé àwọn ẹni kan tó sara láàárín adé wọ́n yé ogun ya wa. Káàdé wọn lọ rí ọlọ́mọ sábà sọ wa o.
آمين.
Ọlọ́mọ sọ wa o. Ọlọ́mọ sí ni olùyà fún àwọn sọ́jà kó kú yín. Wọ́n jẹ́ wọ́n kó sára ìpè kankan wa.
آمين.
La hawla wala quwwata illa billah. Bismillahi inna a'tainaka.
بسم الله الرحمن الرحيم. آتيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.